Ṣáà ti rí ojú ọjà ń ṣẹ̀jẹ̀ o. Saoty Ìgbòho ló sọ, wọ́n ti pa àwọn èèyàn, wọ́n ti pa méjì inú àwọn èèyàn mi o, wọ́n ti pa àwọn èèyàn wa. Ẹ ṣáà ti rí, wọ́n ti pa méjì inú àwọn èèyàn wa o. Ṣé ti rí òun lélẹ́yìí o? Wọ́n ti pa àwọn èèyàn wa o. Straight bullet, ẹ ojú ń bóye pọ́n, Ọlọ́run ló pa wá. Straight bullet náà yín o. Wọ́n ti pa àwọn èèyàn wa o. Ẹ ṣáà ti rí, ẹ ti rí mọ́tò yẹn a máa sún ni, òun láti ń sun yẹn. Ẹ ti rí, wọ́n ti pa àwọn èèyàn wa o, wọ́n ti pa àwọn èèyàn wa o. Ìkànnì eléyìí o, ìkànnì eléyìí, wọ́n ti pé eléyìí o. Ṣẹ́rí, wọ́n ti pa àwọn location 419, wọ́n ti pa o. Ogun ti dé o, ogun ti dé ilẹ̀ Yorùbá, kẹ́ máa gbọ́ o. Ogun ti dé o. Wọ́n ti pa àwọn èèyàn wa Lagos State o. Ìgbòho ṣà ṣóńgbó àròlé àbátẹ́ntẹ́n Bánjí Akíntóyè, ẹ̀yin lè, wọ́n ti pa àwọn èèyàn wa o, wọ́n ti pa àwọn èèyàn wa o, wọ́n ti pa àwọn èèyàn wa o. Gbogbo abẹ́sílẹ̀ lọ sí ibà, wàhálà máa ṣẹlẹ̀. Wọ́n ti pa àwọn èèyàn wa o. Ṣẹ́tìrì, wàhálà máa ṣẹlẹ̀. Wọ́n ti pa àwọn èèyàn wa o. Station yà máa sún. Àtàkì wọn o, a máa sún station táwa yìí, a máa sún. Wọ́n ti pa àwọn èèyàn wa. Ṣẹ́tìrì, wọ́n ti pa àwọn èèyàn wa o. Wọ́n ti pa wá, wọ́n ti pa wá, wọ́n ti pa wá.
Àwòdì ò tó lè jà ní òjá kó lè sáyàn òròmọdìẹ tó gbé lójú ẹlẹ́dìẹ tẹ̀gàn kọ́. Wọ́n ti lẹ́yẹ tó bá níbẹ̀rù ní tọ́jọ́ kọlọ́gbọ́n ayé ó mọ̀ bá mi ká lọ. Ọmọ Yorùbá fẹkùn jọ lórí alápatà, wọ́n gbàgbé ọjọ́ kan ẹ̀ní tẹ́rán bá tán. Mẹ́bẹ́ ni ogun sojú wọn ló sì lè ròyìn ohun tí ń jẹ́ kàyéfì. Àjànàkú báàrẹ́ ni ó fọmọ ẹyẹ sábẹ́ gbìn kà, ọ̀nà àti ṣeré ẹ̀ ló fò láláì mọ̀kànmọ̀kàn ẹ̀dá ń wá. Mẹ́bọ́ lọ́rùn nìkan láláàbò àwọ̀ ẹ̀dá tó dájú. Ẹni tí ó padà lẹ́yìn ẹni a kì í gbúrò ẹsẹ̀ wọn, ọmọ aráyé burú tá a mọnú àṣebí. Ẹni tí ó bani lórí jẹ́mi bínú ilé ẹ̀ ni ó ti mọ̀kú abẹ sápò, òwe lọ̀rọ̀ mi bá dé. Ẹyẹ lèkèlèkè ò sì torí Ọlọ́run tẹ̀lé màálù ká, torí eégbọn tí ó jẹ ṣáá ló mẹ́yẹ oko dẹni tó láàjò tó pọ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àìláròjinlẹ̀ àmọ́ jayé wa lógun tí ò sì ní sí solution mọ́. Mo sọ nínú rẹ́kọ̀dù ọdún tó kọjá, mo ní ká fọwọ́ wẹwọ́ la fi lè gbóhun tí ń jẹ́ tiwa. Ọ̀pọ̀ ló torí ọ̀tẹ̀ ń rì kí sí bínú sí mi sójú yín ti wá já. Ṣé ẹ ti wá rí àbẹ́ ẹ̀ rí? Ṣé ẹ ti rí pé mi Àjànàkú akéwì kì í sọ̀rọ̀ dànù? Kápẹ́ mọ́ nínú oko ilá, káwọ́ sáyẹn ẹ̀ nínú ìlàsà. Oko ẹmọ́lẹ́mọ́sá lọ òmùgọ̀ èèyàn ní bínú. Wọ́n ní olóyè Sunday ọmọ Adéyẹmọ ló lè mú wa délé ológo. Ọ̀pọ̀ ló sọ pé Professor Banji Akíntóyè ló lẹ́tọ̀ọ́ àti ṣàyàgbá ń gbá gidigba. Wọ́n ní declaration tí Mrs Dúpẹ́ Onítìrí ṣe kò lè mú wa bọ́ kúrò nínú ìgbèkùn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, mo gbọ́ tí Professor Banji Akíntóyè tí fọgbọ́n sọ̀rọ̀ sẹ́mi Àjànàkú, òun ò sì bínú. Mẹ́bẹ́ni tí ń wá lọ síwájú orílẹ̀-èdè, ojú wọn àmọ́ rẹ́gbin ló jẹ́ nkáwọ́ gbéra. Gbogbo wa la sì ti rí paribiribi tí bàbá wa Bánjí ti kó bí ká lè kúrò nínú ìgbèkùn ohun àhámọ́. Mẹ́bẹ́ni ó tó bàbá ẹni ó yẹ á fún wọn lọ́wọ́ tó pọ̀. Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Tọmọ aládé bá mọ tí wọ́n ń ṣe, tí wọ́n sì ṣetán láti kúrò nínú ìgbèkùn jàjàbọ́. Declaration tí ìyá wa Dúpẹ́ Onítìrí ṣe tí ò mẹ́jẹ̀ anybody dání ló yẹ ká jọ gbé lárugẹ. Ogun ṣe kárí mi lèmi kọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ ilẹ̀ yìí kún. Sóyè á dúró dẹnìkan kó tó di pé a lè gbé ìgbésẹ̀ tó tọ̀nà. Àjànàkú, ibi àwa ń lọ ládé yìí o. Mo gbọ́ ohùn olóyè Sunday Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà nínú fọ́nrán kan àtẹ̀jíṣẹ́ níbi tí wọ́n ti ní káwọn ọmọ Yorùbá ó tú yáyá tú yàyà kí wọ́n bọ́ síta wọ́de.
Wọ́n ní kí gbogbo ohun tí ń jọ́mọ Yorùbá ó bọ́ síta, kí wọ́n má bẹ̀rù, kí wọ́n fẹ̀hónú wọn gbogbo ọmọ orílẹ̀-èdè yìí nílùú Èkó. Ó ti yẹ ẹ gbọ́ fúnra yín olóhun tí mo fẹ́ sọ lórí fọ́nrán yẹn, àlàyé ń bọ̀ ń bẹ̀.
Kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kẹ́yìn brother, mo kẹ́yìn sister mi. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò dáàbò gbogbo wa, yóò dẹ̀ gbé wa délẹ̀ lérí. Mo fẹ́ kí gbogbo wa kẹ́ jẹ́ kí á jáde, ká túyáyá, ká túyáyá ní ọ̀la ọjọ́ Monday on the 9 January 2023. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde síta ní ìlú Èkó, ká jáde gidi gan, ká túyáyá, ká túyáyá, ká béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà, ká pariwo, ká sí protest yẹn, ká jáde tán bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ tí gbogbo àgbáyé fi mọ nǹkan tí ń ṣẹlẹ̀, tí wọ́n fi mọ̀ pé àwọn kan ń bẹ tó ń jẹ Yorùbá tó fẹ́ kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ọlọ́run níjọ́ rẹ̀ wá o. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde bá a ṣe ń jáde tẹ́lẹ̀ yẹn, kérò kérò jáde tán, ká pariwo. So eléyìí yóò jẹ́ kí gbogbo àgbáyé kan lè rí wa, kan lè mọ̀ pé yes, àwọn kan ń bẹ tó ń jẹ́ Yorùbá tí ìjọba Nàìjíríà ń fìyà jẹ, tí wọ́n láwọn ò fẹ́ bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Wọn ò lè ràn wá lọ́wọ́. Àní nǹkan kan, Ọlọ́run la ní, àníbọn àládàá. So ariwo tá a bá ń pa yìí, mo mọ̀ pé Olúwa ó gbọ́ ariwo wa, yóò sì gbọ́ àròyé wa, yóò sì jẹ́ kí gbogbo àwọn àgbáyé kún lè ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kójú ó tì wá o. Orúkọ mi ni Adéyẹmọ Sunday tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo rọ̀ yín, ẹ dákun, ẹni tí mo bá ṣẹ̀ tínú bá ń bí, ẹ dáríjì mí, ẹ má wo tèmi o. Tàwọn ọmọ wa tí ń bọ̀, tọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, òun ní kẹ́ wo. Ẹ má wo pé ọjọ́ orí mi kéré, ẹ má wo pé ẹ ta leléyìí tó ń sọ̀rọ̀ yìí, ẹ má fi gbogbo, ẹ má gbogbo tẹ bá rí, tẹ bá rò pé ń bí yín nínú sí mi, ẹ foríjì mi. Ẹ ṣáà jẹ́ ká jáde, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó jú tì wá, ẹ má jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká jáde bá a ṣe máa ń jáde, ká jáde tán. Bàbá ṣe ń jáde láyọ̀, a máa wọlé láyọ̀ lágbára Ọlọ́run. A máa bẹ̀rẹ̀, mo fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí títí tá a fi gbẹ̀tọ́ wa, kò ní rẹ̀ wá. A sì máa máa jáde every day nìyẹn, níjojúmọ́ la máa máa jáde báyẹn títí tí tá a fi gbẹ̀tọ́ wa, táwọn àgbáyé yóò fi bá wa dá sí.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Òtítọ́ o, kò sí ijó kan tó rọrùn bí ijó kan àbẹ̀rẹ̀jó. Ká fọ́n síta gbẹ̀tọ́ wa tó ti há sọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́, ohun tó dára ni. Àmọ́ ṣá o, sẹ́yìn tẹ́ ẹ já darí ti parí irúgúdù òun áwọ̀ tí ń bẹ láàárín yín níbéèrè mi àkọ́kọ́. Bóyá oògùn kóńkó jábele lẹ fẹ́ fi gba ohun tí ń jẹ́ tiwa fún wa ni kò yé èèyàn. Ẹ̀yin ọ̀dọ́, kí lóhun tó dé tẹ́ ẹ fẹ́ káyà àtọmọ jù sínú ọ̀fọ̀ kan aláìlẹ́gbẹ́? Ó jọ pé ẹ ti gbàgbé oyè ẹ̀mí tó bọ́ níbi ìwọ́de EndSARS lọ́jọ́ ọjọ́sí ní ń dán. Ẹ wo géńdékùnrin tí wọ́n ti mú balẹ̀ lónìí ọjọ́ Monday, wọ́n sì ti bògo rẹ̀ jẹ́, wọ́n jẹ́ máyé. Tẹ́ ẹ bá ti lè tẹ̀lé ọ̀nà tá a fi gbára wa sílẹ̀ pẹ̀lú ọgbọ́n orí òun ìwé, àwọn aráabí ṣetán láti pa yín run tí wọ́n fẹ̀mí ọ̀pọ̀ èèyàn ṣòfò láì bẹ̀sùbẹ̀gbà. Ìjà ń ṣẹlẹ̀ lọ́jọ́ta lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀ ẹ̀mí ń sọnù nílọrin Àfọ̀njá. Wọ́n ń jólé, wọ́n ń jó mọ́tò, iná ogun ti bẹ́jú, ó fẹjú kẹ̀kẹ́. Ọ̀gbẹ́ni Àdògán tí wọ́n mú balẹ̀ nílé olóyè Sunday ńgbà yẹn, ẹ gbọ́, kí ni wọ́n rí ṣe sí? Ẹni tó kúkú lásán, ó kú fẹ́ bí ẹni kò lẹ́jọ́ nú. Ẹ jẹ́ yá fọwọ́ yín síbi tọ́wọ́ ń gbé, ẹjẹ́ lọ rè sí mẹ̀dọ̀. Mẹ́bí àná òde yìí làwọn atiláwí ti gbáradì láti ìlú Ògùn State títí wọ̀lú Èkó. Bí wọ́n ti ṣe ń gbégún ni wọ́n ń gbòòrò láti pa yín run. Àkàìmọye òtẹ́ẹ̀lì làwọn agbófinró ti yà tí wọn ò jẹ́ káwọn àlejò orí ibìkan wọ̀ sí, wọ́n bínú tán. Ẹni káwọn tó jádarí wa ó síwájú ogun, káwọn ọmọlẹ́yìn òun máa bọ̀ lẹ́yìn. Inspector General of Police, Police Commissioner of Lagos State, Ọba Akíọlù, ọba Aláyélúwà, ibo lẹwà náà? Ìbà Gani Adams, Ọ̀nìrìsà, Pẹ̀lú ẹ̀yin tọ́lọ́run fògo àṣírí lé lọ́wọ́. Ẹ dákun, ẹ dákun, ẹ bá wa dá sí kó tó dogun yánpọnyánrin. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o tẹ́ ẹ bá ti jẹ́. Ẹ dákun, ẹ bá wa dá sí kó tó dogun dàrúdàpọ̀. Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí YouTube, Facebook, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yé ẹja lọ pàdé ńbẹ̀. +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjẹ̀nú akéwì táyé ń wí. Agbọ́n olóko ni mí, bàbá tí sojú alábòsí kẹsàn-án gbòà.